TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àròkàn àròkàn báyìí lókun fa ẹkún àsùn-sùn dá o. Wàrà tí ò sílẹ̀ ní bó bá dọ̀la, ó ṣeé ṣe kí wàrà ọ̀hún kó wá pọ̀ kó wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ dànù o. Bí ẹranko bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tàbí tó bá bẹ̀rẹ̀ sí ní dún, ó ṣeé ṣe káwọn ọmọ ẹ̀dá dámọ̀ kóhun tó ń sọ gan kó má yé wọn o. Àmọ́ gbogbo ohun tó ń sọ pátápátá ló yé Ọlọ́run Olódùmarè léyìí tó dá wọn. Èyí tó túmọ̀ sí wípé gbogbo ohun tí ẹ̀dá ń rò lọ́kàn pátápátá léyìí tí ò wà tí ò sì jẹ́ ohun tẹ́lòmíì mọ̀, ó jẹ́ pé Ọlọ́run Ọba Olódùmarè ní gbogbo ẹ̀yẹ tó yí rẹ̀ sì yé pátápátá. Àwọn fi àkókò yìí gbà ládùúrà fún yín wípé gbogbo ohun rere pátápátá léyìí tó wà lọ́kàn yín níbikíbi tí ẹ bá wà, Olódùmarè yóò mú lọ sílé àṣẹ o. Ẹ ṣàmì ẹgbẹ́tò ẹ̀mí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìnyín Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ lẹ́ẹ̀kan sí. Sọ́ní Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín báyìí láti bẹ̀rẹ̀ ètò tòní. Ẹ̀kú mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la máa mú wá fún yín lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Bẹ́ẹ̀ a máa bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn. Àmọ́ ká tó kọlu kókó èyí tó wà nínú ìròyìn náà, ó gbọ́dọ̀ fún wa láti ròyìn bẹ́ẹ̀ yìí wípé kárí pé ẹ tẹ̀lé wa lórí òpó wa gbogbo látòrí YouTube, ẹ rí pé ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ já mú kinní ọ̀hún lẹ́sẹsẹ láàárọ̀ yìí bó ti ṣe lọ. Àkọ́kọ́ ròyìn èyí tó wà lóde láàárọ̀ yìí ló ń pe sẹ́nẹ́tà kan ó mà ti bẹ̀rẹ̀ sí ní tú àṣírí báyìí o wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ló ní lọ́kàn láti ṣe ìgbéga orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ àwọn tó fi sípò àwọn gan ní wàhálà tóun ti jẹgúdújẹrá léyìí tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kó lọ sókè tóun ti kí ìdàgbàsókè kó padà wá sílẹ̀ náà o. Kúlẹ̀kúlẹ̀ gbogbo ohun tí sẹ́nẹ́tọ̀ ìsọ pátápátá lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní o. Èmi tó tún wà lóde ló ń pe àwọn ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí ti ń pe ṣẹ́rí òfin lẹ́yìn táwọn ń gbìyànjú láti ṣe àtúnkọ rẹ̀ tóun ti àtúntò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ṣeé ṣe kó má lè wáyé bẹ́ẹ̀ kí kinní ọ̀hún kó padà forí ṣọpọ́n o. Kí ni ìdí gan wọ́n sọ kinní ọ̀hún ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Èmi tó tún wà lóde ló ń pe ṣẹgbẹ́ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Òríwà lọ́mà ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sí ààrẹ Muhammadu Buhari pé òun gan ló fà á kí ẹ̀jẹ̀ tóun ti ìtàjẹ̀sílẹ̀ kó pọ̀ lápọ̀jù lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Wọ́n pé òun gan ló jẹ́ alátìlẹ́yìn fún Simon Ekpa lẹ́yìn tó ń dá wàhálà lẹ̀ tóun ti gúgúdù sílẹ̀ lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí ó bọ̀ ó láàárọ̀ tòní ni. Èmi tó tún wà lóde ló ń jẹ́ kó di mímọ̀ tó tún pé ṣẹ́rí iná ló mà dédé ṣẹ́yọ báyìí ní iléeṣẹ́ ológun lólùwà Àbújá ní àná o. Báwo ló ṣe ṣẹ̀ gangan? Ẹ ó gbọ́ gbogbo ẹ̀ pátápátá láàárọ̀ tòní. Wọ́n pé ṣètúwárí àwọn tí ó jẹ́ Miyetti Allah wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre láì báyìí fún tanigan fún ẹni tí ń ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí bàbá ọ̀hún ti ṣe dúró tì wọ́n lẹ́yìn pọ̀n wọ́n sẹ́yìn wípé ó yá ẹ̀yin Fúlàní darandaran ẹ̀yin gan mo wà. Ẹ wo àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì Lẹ́hùn láǹfààní láti gbọ́ tóun ti tún mọ ìdí rẹ̀ lóní pele nípele. Ó yá, ẹja lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, ẹ ò gbọ́ làbárí ìròyìn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ náà ló sì ń tẹ̀síwájú. A ti balẹ̀ báyìí sí abala ibi tá a ti ń mú ìkà fún yín gan lọ́nìsàn o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn náà léyìí tó wà níbí lọ́lọ́kan òjọ̀kan o. Àkọ́kọ́ ìròyìn èyí tó wà lóde ń bí ló ń pe ṣẹ́rí ìjọba ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé ó ní èròǹgbà gidi náà kan, àmọ́ àwọn tó gbà sẹ́nu iṣẹ́ ló máa jẹ́ wípé àwọn gan ló ń padà ń dárúgúdù sílẹ̀ o. Sẹ́nẹ́tọ̀ kan tá a mọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Láhà lẹ́yìn tí ó ń ṣojú ẹkùn kan ní ìpínlẹ̀ Kaduna ló máa fọ̀rọ̀ náà léde. Ìyẹn Sẹ́nẹ́tọ̀ Danjuma Láhà, ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Sẹ́nẹ́tọ̀ ọ̀hún ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ìjọba ààrẹ Muhammadu Buhari ní ìgbà tí ìjọba ọ̀hún goróyè tán lẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lọ́kàn rẹ̀ láti ṣe o. Ó pé ṣẹ́rí lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú lọ́ fi padà bá kinní ọ̀hún jẹ́ o. Ó gbogbo àwọn lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari náà tó máa yàn sípò ló máa jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ló mọ̀, tó sì jẹ́ wípé ohun tó ń wọ́n ló ń ṣe o. Ó ní gbogbo èròǹgbà ààrẹ Muhammadu Buhari pátápátá ló padà fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, tó sì jẹ́ wípé ohun tó ń wọ́n lọ́kàn pátápátá òun ló kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe o. Ó tún wá tẹ̀wájú pé ṣẹ̀rí àwọn lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari tún wá yàn sípò yìí ló pé ẹnikẹ́ni ò lè yẹ̀ wọ́n wò tàbí yẹ̀dí wọn wò. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní pé àmọ́ ààrẹ Muhammadu Buhari náà ń ká, ó yẹ kéèyàn tún gbé ẹ̀bí lóun náà lórí o. Ó ní pé ó kéré jù, ó tiẹ̀ yẹ kóun náà tiẹ̀ ṣe àṣeyọrí léyìí tó wà ní pàṣẹ́ǹtì bíi 50 tó àwọn tàbí 60 níye o. Ó ní pé àmọ́ ní ìjọba ààrẹ Muhammadu Buhari yìí làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù lọ́tún tòun ti lọ́sì o. Ó ní pé òun ò tí ì rí ẹnì kankan léyìí tó bọ́ta láti wá bẹ̀rẹ̀ sí ní fi ẹnu bẹ̀rẹ̀ sí ní máa gbóríyìn fún ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tó jẹ́ ará ìlú lòun sọ o. Ó ní pé àmọ́ àwọn tó wà lókè yìí náà lọ́kùn gbóríyìn fún ìjọba ààrẹ Muhammadu Buhari o. Ó ní pé kíní ọ̀hún wá padà wá ń di ohun tí ò yẹ nìkẹ́ni mọ́. Ó ní pé lábẹ́ òṣèlú lẹ́yìn tó ń wà, ìyẹn PDP, ló mà jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà lòun máa ń wòye wípé kò kí ń ṣe ẹgbẹ́ òṣèlú gan ló yẹ lè gbé ìgbéga wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé ẹnìkan lẹ́yìn tó bá ní ìfẹ́ orílẹ̀-èdè lọ́kàn nìkan ló lè gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi tó bá wù wọ́n o. Ó tẹ̀wájú wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ní ìgbà táwọn bá ń sọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin làwọn ṣàkíyèsí wípé àwọn tó wà lẹ́yìn ààrẹ Muhammadu Buhari tàbí àwọn kan lẹ́yìn tó yẹ pé wọ́n ti wà nídìí ìwà ìbàjẹ́ lọ́mà kọ̀ déédéé dákẹ́ tẹ́kùn wọn tún ní fáwọn láǹfààní láti wí nǹkan o. Ó ní kódà ní ìgbà kan táwọn ń gbìyànjú láti yọ ààrẹ ló mà jẹ́ pé ohun táwọn padà bábọ̀ ń bẹ̀ kíní ọ̀hún ò dáa. Ó ní pé kódà ní ìgbàkigbà lẹ́yìn tẹ́ pé ẹni tó bá jáṣòfin nílẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún àwọn ọmọ Nàìjíríà wípé ìyà ń jẹ wọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé gbogbo àwọn yòókù yóò dákẹ́, wọn yóò sì máa wo ohun tọ̀hún nìran. Ó ní pé bó bá yẹ ohun tọ̀hún á padà gbẹnu rẹ̀ dákẹ́ ni. Ó ní pé bọ́rọ̀ Nàìjíríà máa ṣe rí màá nìyẹn. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ Nínú ìwé kọ́bọ̀ lẹ́yìn tó wà nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní tó ń pe ẹ wò ó, ìjọba ààrẹ Muhammadu Buhari ó ní nǹkan gidi lọ́kàn, àmọ́ àwọn tó yàn sípò gan ló ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kúlẹ̀ kúlẹ̀. Ìròyìn yẹn ó wà láàárọ̀ tòní o. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí òun gan ló ń pe Ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣíṣe àtúntò tó ń ti àgbéyẹ̀wò lórí òfin ọdún 1999 lẹ́yìn tó jẹ́ torílẹ̀‐èdè wa Nàìjíríà lóye kìíní ọ̀hún ó ṣeé ṣe kó padà tẹnu bọ̀ ògiri o, látàrí bí àwọn ti ìpínlẹ̀ ìpínlẹ̀, ìyẹn àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ìpínlẹ̀ ò ti ṣe gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, ìyẹn Ahmad Lawan, tóun tẹ́ni tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin nílẹ̀ yìí, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, lọ́padà wá ń sọ̀rọ̀ ń bẹ gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn gómìnà Nasiru El-Rufai, wípé kó bẹ àwọn tó jẹ́ gómìnà yòókù rẹ̀ tóun ti àwọn aṣòfin lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ ìpínlẹ̀ láti tètè gbé ìgbésẹ̀ lórí òfin orílẹ̀-èdè Nàìjíríà o. Lawan tóun ti Gbàjàbíàmílà lọ́bẹ̀ ní bẹ̀bẹ̀ yìí lọ́jọ́ Ajé ní àná, ní ìgbà tó ń bẹ̀bẹ̀ náà ló lu wa Àbújá o, wípé ó pọn dandan báyìí ká tètè mọ̀ wípé ṣẹ́rí ṣíṣe àtúnṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin nílẹ̀ yìí lọ́wọ́ kìíní ọ̀hún ó ṣeé ṣe kó padà tẹnubọ ògiri látàrí báwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ìpínlẹ̀ tí wọ́n ṣe ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe, àmọ́ tó ń kọ̀ láti ṣe àwọn irú iṣẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n pe lọ́ọ́lọ́ báyìí owó tó tó bílíọ̀nù 4 náírà làwọn mà ti yà sọ́tọ̀ o, tòun ti bílíọ̀nù 1 náírà bákan náà láti pé àwọn ṣe àtúnṣe sí òfin torílẹ̀-èdè yìí o. Ẹni tí ń ṣe El-Rufai náà lẹ́yìn tó jẹ́ alága níbẹ̀ ń wá padà wá ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, òun yóò gbìyànjú tòun láti pé òfin lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ tòun ti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà tòun tàwọn míì lòun mú lọ́kùnkúndùn o. Ó pé òun yóò pé òun bẹ̀rẹ̀ sí ní bá àwọn gómìnà gómìnà sọ̀rọ̀ pẹ̀lú àwọn aṣòfin bákan náà o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní tó ń pé ẹ wò ó, ilé ìgbìmọ̀ aṣòfin tí ń jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kí òfin nílẹ̀ yìí kó padà tẹnu gbògiri látàrí bí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ ìpínlẹ̀ ò ti ṣe gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó yá, ẹja mú míì èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ẹgbẹ́ kan lẹ́yìn tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tá a mọ̀ sí Huriwa lọ́mà tí ń wí fún ààrẹ Muhammadu Buhari báyìí láti fàyè gba Nnamdi Kanu kó wá sọ̀rọ̀ lórí ìdí gan tó ń ti ìdí pàtó lẹ́yìn tí Simon Ekpa fi ń pàṣẹ wípé kí àwọn èèyàn kí wọ́n wà nínú ilé fún ìdí ọjọ́ 5 gbáko, bẹ́ẹ̀ àwọn èèyàn sì ń gbẹ̀mí mì o. Àwọn ẹgbẹ́ náà lẹ́yìn tí a mọ̀ sí Huriwa náà ló máa sọ̀rọ̀ náà léde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta darí fún ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Onwubiko, wípé ààrẹ Muhammadu Buhari nílò láti mọ̀ wípé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣe ń gbẹ̀mí mì lágbègbè gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá o fórílẹ̀-èdè Nàìjíríà. Ó pé bí àwọn èèyàn ti ṣe ń gbẹ̀mí mì yìí ló yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ ìlú ọpọlọ tòun ti ọ̀nà míì láti rí pé kíní ọ̀hún ló wálẹ̀ pátápátá o. Ó nílò àwọn tí a mọ̀ sí DSS láti rí pé kíní ọ̀hún ló wálẹ̀, pé kíní ọ̀hún ò padà wálẹ̀ o. Ó ní pé àmọ́ bí àwọn èèyàn ti ṣe ń gbẹ̀mí mì yìí ló yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè fi Mazi Nnamdi Kanu sílẹ̀ láti bá àwọn ẹ̀yà tirẹ̀ sọ̀rọ̀ wípé kí wọ́n lè mọ̀ wípé kò sí wàhálà tàbí ìdààmú kankan o. Ó ní pé àmọ́ bọ́bá kọ̀ láti fi Nnamdi Kanu náà sílẹ̀ kó lè bá àwọn ará ìlú rẹ̀ sọ̀rọ̀, ó ṣeé ṣe kí Simon Ekpa náà kó tún tẹ̀wájú nínú ìgbésẹ̀ lẹ́yìn táwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń gbẹ̀mí mì lágbègbè náà o. Wọ́n ní pé ẹ tètè fi Nnamdi Kanu sílẹ̀ kó jókòó káwọn èèyàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán níbi tí yóò ti bá àwọn ará ìlú rẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí adarí wọn, kí wọ́n lè mọ̀ wípé kò sí wàhálà, kò sì sí ìdààmú kankan o. Wọ́n pé àfi bọ́ọ̀lẹ̀ Nàìjíríà bá fi ṣe bí Ukraine. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari nílò láti mọ̀ wípé ó yẹ kí wọ́n gba àwọn kan láyè láti máa lo ìbọn AK-47 tòun ti AK-49 látàrí wàhálà lẹ́yìn tó wà nílẹ̀ yìí lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Wọ́n tẹ̀wájú bákan náà wípé bí ààrẹ Muhammadu Buhari ò bá lọ́wọ́ sí gbogbo rògbòdìyàn lẹ́yìn tó wà nílẹ̀.
Lápá gúúsù ìlà oòrùn yìí kó tètè gbọ́rọ̀ sí àwọn lẹ́nu. Ààrẹ Muhammadu Buhari ò fi Nnamdi Kanu sílẹ̀ kó lè bá àwọn aráàlú rẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ó yá, ìmíì tó tún wà lóde láàárọ̀ tòní, òun gan ló ń pe iná ti padà ṣẹ́yọ báyìí lólùwà Àbújá nílé iṣẹ́ ológun kan léyìí tó wà níbẹ̀ o. Wọ́n pé ní iléeṣẹ́ ológun léyìí tó jẹ́ èyí tó ga jùlọ pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, iná mà ti padà ṣẹ́yọ báyìí o. Àgbọ́ wípé iná náà ló ṣẹ́yọ lọ́jọ́ Ajé ní àná ní ìgbà tí kinní kan padà ṣẹlẹ̀. Wọ́n pé ohun tó fà gan lẹ́nikẹ́ni ò mà tí ì mọ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nínú iléeṣẹ́ ológun náà, ìyẹn Jimmy Akpor, ló ti padà wá fọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni kinní ọ̀hún wáyé, àmọ́ kinní ọ̀hún ti padà wá sílẹ̀ pátápátá o. Ìròyìn náà ló ń padà wá ń tẹ̀wájú pé pẹ̀lú iṣẹ́ lẹ́yìn tí àwọn ológun tòun ti iléeṣẹ́ lẹ́yìn tí ó ń rí sí iná pípa nílẹ̀ yìí tí wọ́n ṣe ló jẹ́ wípé wọ́n ti padà pa iná náà, àmọ́ tí nǹkan kan ò sì padà bàjẹ́ o. Wọ́n pé kódà wípé gbogbo àwọn lẹ́yìn tí ó wà tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lápá iléeṣẹ́ náà làwọn kó bọ́ta kí ẹ̀mẹ́nikẹ́ni kó má ṣe lọ sí i. Wọ́n pé bákan náà gbogbo ohun tó bàjẹ́ ń bẹ̀ làwọn sì máa mọ̀. Ìròyìn náà wà tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni wọ́n tún ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ológun láti pé kìíní ọ̀hún kò gbadà fẹ̀jú kẹ̀kẹ́ nílẹ̀ yìí o. Ẹ wò ó, iná bẹ́yọ ó sì ṣẹ́yọ báyìí nílé iṣẹ́ ológun lẹ́yìn tó wà lólùwà Àbújá o. Ó yá, ní kánmọ́kánmọ́, ẹja mú èmi èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ẹgbẹ́ tí a mọ̀ sí Miyetti Allah lẹ́yìn tí ó jẹ́ ti àwọn Fúlàní tí ń daran lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn MACBAN, lọ́mà tí bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà kárí láì báyìí fún ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí ó ti ṣe wà lẹ́yìn wọn tó sì dúró tì wọ́n gbági gbági o. Àgbọ́ báyìí nínú rẹ̀ lẹ́yìn tó wà lóde wípé ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Bàbá Usman Ngelzarma, lẹ́yìn tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ gbapò níbẹ̀, ló ń jẹ́ kó di mímọ̀ lọ́jọ́ Ajé wípé inú òun dùn púpọ̀ látàrí bí ẹni tí ń ṣe Lawan náà ti ṣe dúró tì àwọn lẹ́yìn, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí dídá ẹran lórí Nàìjíríà ló jẹ́ iṣẹ́ lẹ́yìn tó yẹ pé ó jẹ́ iṣẹ́ rere tí ò sì jẹ́ ohun burúkú pátápátá o. Usman náà ló tẹ̀wájú wípé kódà inú òun dùn lẹ́yìn ìgbà tó ń gbọ́pọ̀lọpọ̀ ìròyìn yìí wípé ìjọba ṣetán láti pé wọ́n ṣe ààfin lẹ́yìn tí yóò fáwọn láǹfààní láti máa dẹran láìsí wàhálà tàbí kọnu nǹkan ọ̀kọ̀ọ̀kan o. Ó tẹ̀wájú bákan náà nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ wípé ṣẹ́rí dídẹran lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ iṣẹ́ lóye tó pé ó lọ́rìn tó sì ṣe pàtàkì púpọ̀ púpọ̀ láti rí wípé ẹran wà fáwọn ọmọ Nàìjíríà láti jẹ, tòun ti kí àwọn ọmọ Nàìjíríà tó lè ṣe fi àwọ̀ rẹ̀ kó lè fi ṣe ohunkóhun lẹ́yìn tó bá wù wọ́n o. Ó pé kódà àwọn ipẹ́ àwọn ṣetán láti pé àwọn ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ MACBAN náà ló tún wá ń padà wá ń pe ìjọba sí àkíyèsí látàrí gbogbo wàhálà tó wọ́n ti ìdààmú lẹ́yìn tó ti ń kojú látilẹ̀ onígbà gbà wọ́n láyè láti ṣe àwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó pé àwọn yóò rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ló tún padà lọ sókè sí tí nǹkan tún ṣẹnu re lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹni tí ń ṣe ààrẹ fún ti Miyetti Allah, ó mà ti ń gbóṣùbà káre láì báyìí fún Ahmad Lawan látàrí bó ti ṣe jẹ́ ohun fún àwọn Fúlàní lẹ́yìn tí ń dẹran nílẹ̀ yìí o. Kọ́lọ́n ṣáà máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ wò ó, ẹ já fèyí ká fi ṣe lọ lápá ibi tá a wà yẹn, ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala àti ibi tá a ti ń gbòòrò yìí nàná fún yín. Sọ́ni Sodiq Abiodun ti balẹ̀ báyìí sórí ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé ẹ nílò láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, àǹfààní tó wà fún yín láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ pẹ́ pé wá bákan náà fún ìpolówó ọjà. Ó yá, ẹja mú kinní ọ̀hún lẹ́sẹsẹ láàárọ̀ tó ń jẹ́ pé ó pọn dandan fún wa láti pàbí ká sì yọ àbìdúnú ẹ̀ kúrò. Àkọ́kọ́ ìta ọkọ̀ fẹ́ mú wa fún yín láàárọ̀ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, akàròyìn kan fún yín tó ní ṣe pẹ̀lú bí ẹnìkan ti ṣe dàdédé bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ tó sì ń ṣe àfihàn fọ́nrán kan fún wa wípé ẹ wo òṣìṣẹ́ tí àjọ VIO lè jẹ́ pé wọ́n kọ̀ láti lo bẹ́líìtì ọkọ̀. Wọ́n ní pé àwọn òṣìṣẹ́ ìlú ẹgbẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń fọwọ́ òfin mọ ẹnikẹ́ni tó yẹ tó bá rúfin ní ìgbàkigbà léyìí tí nǹkan báyìí bá wáyé. Ó ní pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan ọwọ́ bà kan, ọwọ́ bà wọ́n. Nínú fọ́nrán ọ̀hún láti ní àwọn bíi mẹ́ta sí mẹ́rin kan léyìí tó wà níbẹ̀ tó wọ́n ń bèèrè lọ́wọ́ pé èé ṣe bàbá ẹ fi lo bẹ́líìtì ọkọ̀. Ó fún lẹ́sìn kan. Èsì yẹn mo fẹ́ káwọn fúnra wọn fẹnu wọn sọ, kẹ́sì gbọ́ èsì náà fúnra yín. Ẹ jẹ́ á lọ ká ló fọ́nrán náà léyìí tó wà lóde.
For not using seatbelt. But this is a VIS vehicle who is not using seatbelt. So I'm going down. You can see this vehicle. Sorry, excuse me. Why are you driving without seatbelt? Why are you driving without seatbelt? You will arrest Nigerians for driving without seatbelt, but you yourself, you can see them. I just want you to know that it's sweet when you are breaking the law because you feel like you are above the law. Operation without seatbelt. Where is the operation on this road? Where is the operation on this road? You are the one spoiling this country. Later you will say it's Buhari. You will say it's Buhari. Is it Buhari that is this problem? Ordinary small position that they gave you now, you have neglected the law of safety. Seat belt is not because road safety or VIO will arrest you. It's for your personal safety. And it's an offense. I'm supposed to arrest you. I'm supposed to seize this car. Orí yín bí kíní yẹn.
Ohun tó fi parí ẹ̀ ni wípé orí yín bíi kìíní yẹn. Bí ọ̀pọ̀lọpọ̀ ìgbà bí èèyàn bá kọ̀ láti tẹ̀lé òfin, ẹ̀bí tóun ò bá gba pàṣán, ó yẹ kó tóun gba pàṣán ọ̀ràn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà gbogbo alákùnmọ̀ wípé àgà ní ìpínlẹ̀ Èkó, béèyàn bá kọ̀ láti tẹ̀lé òfin, ẹ̀wọ̀n tún máa ń padà ń ṣẹlẹ̀. Arákùnrin yìí pẹ̀lú ìròyìn lẹ́yìn tó wà lóde ló ń jẹ́ àfihàn pé ó jẹ́ olùgbé ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní Èkó gan ló ti wáyé. Ó Ṣàdé lọ dìde, ó lọ bá àwọn àtìláàwí pé ẹ ṣe gan tẹ́ ẹ̀ fi lo bẹ́ẹ̀lì tí ọkọ̀. Ṣé ti gbàgbé pé torí ẹ̀mí tìyín gan lẹ fi nílò láti lò ní? Àmọ́ ìgbà táwọn àtìláàwí wípé kò sọ́sì táwọn fẹ́ fún ló bá tún lọ gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kan léyìí tó máa ń lò fún wa. Ẹ̀kú mọ̀ wọ́n wọ́n pé àwọn wà ní operation àbí kí ló tún pè é, wọ́n làwọn wà lẹ́nu iṣẹ́. Ẹjọ́ iṣẹ́ wo ló wà lágbègbè yìí ló ní tí yẹn ń bèrè lọ́wọ́ wọn nìyẹn. Wọn ò tún lè rí nǹkan kan wí. Wọ́n ní pé ó yẹ kí òun fọwọ́ òfin mú wọn níbẹ̀ yẹn. Àmọ́ ẹ̀mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ ará ìlú lásán ni, kò kí ń ṣe agbófinró. Kíní kan tún wà nígbà kan tó tiẹ̀ máa ń sọ fún wa wípé wọ́n wá ní policeman police you. Nígbà náà a máa ń gbọ́ lẹ́nu ẹni tó yẹ ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́lọ́ báyìí l'Àbújá, ìyẹn Múyìwá Adéjọbí, wọ́n pé policeman police you. Ohun tó wọ́n kùn yìí ṣe nìyẹn. Tí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ̀yin bá mọ̀ ọ́n ní Nàìjíríà wípé wọ́n rúfin, wọ́n rúfin, wọ́n rúfin. Nígbà yìí á gbé ìwà ìbàjẹ́ ti ṣí mọ́ yín lórí. Ọlọ́run tiẹ̀ ṣe ojú àwọn àtìláàwí ló hàn lójú fọ́nrán ọ̀hún dáadáa.
Á dáa kí iléeṣẹ́ VIO kó wá wí tẹnu wọn, kó sọ díẹ̀ lọ́rọ̀, ká gbọ́ ìdí pàtó tẹ́ pé àwọn tó jẹ́ òṣìṣẹ́ VIO wọ́n fi láǹfààní láti má ṣe wọ bẹ́líìtì ọkọ̀. Àmọ́ tí ọmọ Nàìjíríà tó bá lò ó, wàhálà dé. Àfidọ́gbọ̀n kan gbọ́n tọwọ́ wọn sílẹ̀ kó tún yá gbèsè kó tún lè san owó fún yín. Àmọ́ ohun tó ṣe pàtàkì ń bẹ̀ ta nílò láti mọ̀ ní pé lílo bẹ́ẹ̀lìtì ọkọ̀ yìí kò ń ṣe wípé bí a torí ìjọba àbí torí òṣèlú àbí kankan, torí àlàáfíà wa fúnra wa ni, torí ẹ̀mí tiwa kó lè dé. Òun gan ló fi ṣe pàtàkì ká fi lo bẹ́ẹ̀lìtì ọkọ̀ tí à ń sọ yìí. Àmọ́ àwọn tó wá ń gbòfin ọ̀hún wípé ẹ má kú, ẹ má ṣe gbé, ẹ má ṣe àwọn tó bá ṣe ẹ má fìyà jẹ yín, àwọn gan ló wá ń rúfin ọ̀hún. Ṣé ká pé àwọn gan fúnra wọn ò fẹ́ràn ara wọn ni, àbí ká pé tó pé agbára léyìí tó kọ̀ gbélé wọn lọ́wọ́ lọ́kọ̀ fẹ́ máa lò ní ṣìbáṣìbò? Agbára ó ṣe pàtàkì láti mọ̀ lò. Ẹni tí ò bá mọ̀ lò lọ́pọ̀lọpọ̀ ìgbà, kí ni àwọn á tún máa padà ṣe àkóbá fún òun fúnra ẹni. Àwọn òṣìṣẹ́ yìí báyìí, ẹ wo wàhálà tó kóra wọn sí, ẹ wo ojú táwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí máa fi wò wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí òṣìṣẹ́ VIO kan bá mẹ́nìkan sìn yìí, á fi fọ́nrán hàn pé àwọn ẹgbẹ́ yín kọ́ rèé tí àwọn gan lo bẹ́ẹ̀lì tí ọkọ̀ ní ẹ lọ máa wọn náà kẹtọ́ wá máa wà fúnra wa. Kí ni ọ̀hún yanilẹ́nu nígbà táwọn náà wò fọ́nrán yìí? Wọ́n ní tó bá yá wọn ní pé Buhari ni. A ní pé Buhari náà ṣe é tó pọ̀ lápọ̀jù, àmọ́ àwọn ọmọ Nàìjíríà fúnra wa, ẹ̀mí àtàrà ti wá ń kọ́. Bí nǹkan ò bá tiẹ̀ dá, tí ò bá tiẹ̀ ṣẹnu rí, tí ó yẹ kí àwa fúnra ká tó wà bẹ̀ sí máa rúfin ni. Òṣìṣẹ́ ìjọba, àwọn kan ní for that matter, òṣìṣẹ́ ìjọba lè jẹ́ pé òun fúnra rẹ̀ ló wà nídìí òfin kí òfin má bàa ṣe ṣubú, òun fúnra rẹ̀ ló ṣe kí ni ó tún wá ń padà ń rí òfin ní ìfàsẹ̀. Èyí jẹ́ ohun ìdójútì ní gbáà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó ń ti lílọ bíbọ̀ ọkọ̀ nílẹ̀ yìí. Ó yẹ káwọn tó wà lókè kọ́ ètò wá nǹkan ṣe sí i. Sókè bíbẹ̀ ẹ̀kọ́, àwọn ará ìlú abẹ̀rẹ̀ sí máa fẹ́ràn ìhàn di pé ẹ wo àwọn ayé ẹ lọ máa wọn náà kẹtù wá mọ̀ wá. Á di pé òṣìṣẹ́ VIO gan mi ò tẹ́ pé àwọn gan tẹ̀lé òfin lè ṣiṣẹ́ mọ́. Lọ́pọ̀lọpọ̀ wa ní pé ẹ má bẹ̀rẹ̀ sí ní máa yẹ àwọn òṣìṣẹ́ yín wò kẹ́ tó gbà wọ́n sẹ́nu iṣẹ́. Yíyẹ wọn wò ṣe pàtàkì púpọ̀ lápọ̀jù. Àmọ́ wọn ní yẹlòmíì wò, wọ́n kọ̀ gbà sẹ́nu iṣẹ́ tiwọn ni. Ẹni tó dẹ̀ gbà sẹ́nu iṣẹ́ sì rèé, tó bá ń gbọ́ arúfin òun ayé àtọ̀run, òun ló ń tọ̀ ọ̀hún. Ló jẹ́ pé láti ẹ̀ka iṣẹ́ ọlọ́pàá wọn ti bàjẹ́, tí ológun wọn ti bàjẹ́, títí tó fi dórí àwọn àtìláwí yìí, ìyẹn VIO. Ọ̀pọ̀lọpọ̀ àgbà lè máa rí pé ọlọ́pàá kan ṣàdédé yìnbọn lù lẹ́nu kan. Ìgbà míì máa gbọ́ yìí pé ọmọ ológun kan ṣàdédé lọ pa àwọn ọlọ́pàá, ó ṣàdédé na ọlọ́pàá bẹ́ẹ̀ ni máa kú. Àwọn VIO tún rèé o, tó gbébọn lọ́wọ́ àwọn tẹ́ pé wọ́n ń ṣe ohun tó wù wọ́n. Kọ́lọ̀ wá ṣàánú wá ń bẹ̀ ni. Sápẹ́ ilẹ̀ Nàìjíríà tẹ́kọ̀ máa rúfin gbogbo ẹ̀ ló bá tán báyìí. Ṣebí olóṣèlú kan ló kò nílẹ̀ yìí tó mọ ọmọ kan tó ṣe pé òun fẹ́ lọ yọ kíndìnrín ẹ̀ lọ́nà àìtọ́ lókè òkun. Ọ̀nà yìí náà ó fi rúfin náà tún ni. Àwọn lábẹ́ ọ̀hún filẹ̀, wọ́n wò pé orílẹ̀ Nàìjíríà fẹ́ dàbí tibẹ̀ yẹn, rárá kò jọ bẹ́ẹ̀, ọ̀nà yẹn yàtọ̀ síra wọn. Táwọn tó wà lókè òkun bá lè máa ṣèlú tiwọn láì rúfin, ó yẹ káwọn náà wà níbà yìí láì ṣe pé kí ni àrúfin kankan. Káyọ̀ pé gbogbo ẹ̀ ló lọ ní sínrin wẹ̀rẹ̀rẹ̀. Àmọ́ ijó ogun lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ lọ fún ní sínrin wẹ̀rẹ̀. Àwọn tó wà lókè wọ́n ń ṣe ohun tó wù wọ́n, àwa táwa ń sàlẹ̀ ńkọ́ à ń ṣe bí ọba, àwa ń rúfin, à ń dàfin láàmú, àjẹkí mẹ̀kúnnù, àjẹkọ́ gbádùn. Ọ̀yá ẹjẹ́ mú mi èyí tó wà lóde láàárọ̀ yìí tàbí wàá fún gẹ́gẹ́ bí ìròyìn. Òun ló ń pẹ́ sẹ́nitọ̀ kan tá a mọ̀ sẹ́nitọ̀ Láhà lè tó wá láti ìpínlẹ̀ Kaduna. Ó pe ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari èyí tẹ̀rí yẹn, èròǹgbà rẹ̀ da púpọ̀ lápọ̀jù, àmọ́ àwọn tó fi sẹ́nu iṣẹ́ tó gbà sẹ́nu iṣẹ́ pé ẹ wá bá mi ṣiṣẹ́ pọ̀, àwọn gan ló ń dá gùdù sílẹ̀. Bàbá yìí mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀. Ó ní pé báwọn yẹn bá tiẹ̀ ń dá gùdù sílẹ̀ ńkọ́, ààrẹ Muhammadu Buhari yẹ kóun fún àti ẹ̀tún tiraka kó tún gbìyànjú, bó tiẹ̀ jẹ́ pàṣẹ́ǹtì bíi 50 àbí pàṣẹ́ǹtì bíi 60 kò rí mú bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìjọba léè tó ṣe. Àmọ́ tèmi ó ní lọ́dọ̀ tòun òdo lòún máa fún. Dípò àwọn Nàìjíríà kankan jáde wá ní pé ààrẹ o, ẹ ṣé o, eléyìí tẹ́ ṣe fún àyè ànígbàgbé ẹ̀. Ó ní gbogbo èèyàn ló ń kérora tó sì ń pariwo lójoojúmọ́. Ó pé èyí wá jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́ púpọ̀ tó sì ń bomi ìbànújẹ́ sí ní lára. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ni bàbá yìí sọ. Ó tẹ̀síwájú.
Ọ̀pọ̀ ṣẹ̀rí nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin nígbà kan fún ẹ̀yin tẹ́ bá mọ̀ tán. Wọ́n ní àwọn máa ń sọ ṣíà lura wọn, àwọn máa ń sọ àga lura wọn. Ogun ìjà ló máa ń wáyé nílé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ tí ìdàgbà láwùjọ tí à ń sọ yìí, àmọ́ wá tẹ́ pé nígbà náà a sì máa ń wo fọ́nrán ọ̀hún dáadáa. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ àga sókè, wọ́n á sọ ṣíà sókè, wọ́n á gbé kinní máàsì wọ́n máa gbé káàkiri, wọ́n máa dùn mọ́ra wọn lọ́wọ́ ńgbà náà. Ìjà wáyé lọ́tún lọ́sì, oníkálukú á bẹ̀rẹ̀ sí ní pariwo. Bàbá yìí sọ pé nígbà náà òun gbádùn ẹ o. Ó ní táwọn bá jà tán lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn á parí ẹ̀, ibi táwọn ń lọ gan àwọn á rí. Òfin táwọn máa gbé kalẹ̀ àwọn á gbé kalẹ̀, á sì ṣẹnure, á sì bá ọmọ Nàìjíríà lára mu. Àmọ́ lọ́wọ́ yìí ńkọ́, béèyàn kan bá dìde tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, nígbà wọn ní wọn tẹ̀lé mọ́tò ń jà, wọ́n ní wọ́n kàn sí báyìí, a máa wọ́n tọ̀ wọ́n ni ẹ̀kú ẹ̀jọ́ sà, ẹ̀ well done, ẹ̀ka rẹ̀ láì ẹ̀tẹ̀ wájú. Wọ́n ní bó bá ti tó ń tọ̀ ọ̀hún, àwọn agbẹnu ìdákẹ́ tó bá sọ lẹ́nìí tó sọ lọ́la, tó bá yín pé tó bá yá wọn tí wàá fún un láyè láti sọ̀rọ̀ mọ́, ó ló ń tàn wá padà mú sẹlótéèpù á fi lẹ́nu àbí super glue kó tẹ̀ sẹ́nu kó fi lẹ́nu ẹ̀ pa. Ó ní pé ayé tó wà ń sìn yìí, wọ́n tún wá fowó kí ní owó tún bá àwọn aṣòfin jẹ́ ńlẹ̀ yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa gbowó fún yín. Ó ní bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ wọ́n ní pé bàbá ṣáà ti rí yín, ṣé yẹ kẹ́ tún máa wílé jáde, ṣáà ti rí yín, pé yẹ kẹ́ tún wí nǹkan kan. Ó ní ṣe rí àwọn tó jẹ́ aṣòfin lè jẹ́ pé ó jẹ́ ìmọ̀ ìgbìmọ̀ tó kéré jùlọ, ó láwọn yẹn tí wọ́n ò tẹ̀ kí fún ẹ láàyè láti wí nǹkan kan. Ó ní bóun ṣe wà yìí, ọ̀pọ̀lọpọ̀ inú òun ò dùn látàrí bórílẹ̀ Nàìjíríà ti ṣe wà lákòókò tí a wà yìí. Ó ní pé àwọn táwọn wà nílé ìgbìmọ̀ aṣòfin àwọn ò lè wí nǹkan kan jáde. Àwọn tí ààrẹ Buhari kó mọ́ra wọ́n ṣàtìlẹ́yìn fún lóòótọ́ sí rọ́ńbẹ́, àmọ́ gbọ́ èròǹgbà rẹ̀ láti ṣe gẹ́gẹ́ bí ààrẹ gidi ló ti padà fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ pa tí kìíní ọ̀hún sì kú pátápátá. Ó ní àwọn tó gbà síṣẹ́ tẹ́ pé ó fún wọn nípò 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 káàkiri láwọn ilé iṣẹ́ ìjọba ńkọ́, wọn ò tiẹ̀ bá ronú níbi tí nǹkan máa fi padà ṣẹnu rí nílẹ̀ yìí. Fún ẹ̀yin tẹ́ bá wọn ti dáadáa, bẹ́ẹ̀ bá gbà àbádùn fìkan díwájú ààrẹ Muhammadu ààrẹ o, nǹkan báyìí nǹkan bá fẹ́ ẹ bá àwọn ààrẹ máa fọwọ́ sí ni. Àmọ́ nígbà míì nǹkan kan bí ẹ̀yà máa ń wáyé ńbẹ̀, bí àpẹẹrẹ ọjọ́ mẹ́ta yìí fún àwọn tó bá wọn ti dáadáa. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari ṣàdédé fọwọ́ sí ìwé kan léyìí tí Hajiya Farouk kọ́kọ́ gbé wá síwájú wọn. Wọ́n ní pé àmọ́ igbákejì ààrẹ òun náà gbé ìwé kan wá síwájú wọn, bàbá ẹ fọwọ́ sí kínní yìí, ọdún bíi 2 sẹ́yìn mo ti ń ṣiṣẹ́ lé lórí. Wọ́n ní ààrẹ ṣe kínní, ó fọwọ́ ẹ̀yìn ó fi gbé kínní ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ kan. Àkàrà èèyàn fún yín fún àwọn tó bá wọn ti dáadáa. Ẹ̀rí pé kínní ọ̀hún rí báyìí nígbà míì. Ẹ̀rí pé àwọn tó fà mọ́ra lóòótọ́ ló ń padà wọn padà jẹ́ kí kínní ọ̀hún ṣe lórí fún. Ìròyìn náà ṣàlàyé ńgbà náà wípé ṣe rí ẹni tí ṣe mínísítà yìí fún àwọn tó ń ṣe pàjáwìrì yìí ló yẹ pé lẹ́yìn ìgbà tí igbákejì ààrẹ ti ṣiṣẹ́ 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 láti pé kíní tó fẹ́ gbé wáyà báyìí ó padà dòfin, ó ti bá àwọn gómìnà sọ̀rọ̀ tó yẹ pé láwọn èèyàn míì jàǹkànjàǹkàn nílẹ̀ yìí ni ẹni tó wá jẹ́ àjẹ wọn gbà kóun náà wọ́n náà kóun náà gbé tòun wà ló bá gbé tiẹ̀ wá. Wọ́n ní tiẹ̀ ló ní kọ́mọkọ́mọ ló gbé wá tiẹ̀. Àmọ́ bí a kà ní pé torí ẹ̀yà ni wọ́n padà fọwọ́ sí kinní ọ̀hún, ó sì lọ bẹ́ẹ̀. Èyí pé nígbà míì ni sẹ́ńtọ̀ yẹn fi sọ pé ó yẹ káàrẹ fúnra ẹ̀gbọ́n kó tiẹ̀ tiraka kó ṣe nǹkan kan, bí àwọn èèyàn kan ò bá tiẹ̀ ṣe nǹkan kan, bọ́ọ̀ bá tiẹ̀ gbá láyè, ó yẹ kóun gbọ́ tiẹ̀ tiraka kó mọ̀ pé ní ìgbà tí ààrẹ báyìí báyìí wà bí iṣẹ́ báyìí iṣẹ́ báyìí òun ni wọ́n ṣe. Lóòótọ́ olórí ológun kan léyìí tí àwọn èèyàn máa ń sọ pé bàbá yìí ńgbà tán wà láyé ẹkùn ni wọ́n, wọn ò jẹ́ káwọn èèyàn gbádùn, òkú sùn lọ ni. Dè ní àwọn nǹkan àwọn èèyàn fi nǹkan ẹyọ̀kan àbí míì wọn ti wọn. Àmọ́ ìjọba léyìí tó wà lóde ìtọ́ba lọ́tán ló la fẹ́ fi wọ́n ti wọn. Èyí ṣe pàtàkì fún yàn láti mọ̀. Inú wa dùn pé àwọn sẹ́ńtọ̀ fún wa lọ́wọ́ ń bọ̀tà tó ń wí wípé tó sì ń sọ̀rọ̀ tó jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Muhammadu Buhari wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dá lọ́kàn, èròǹgbà gidi wà lọ́kàn wọn. Àmọ́ àwọn tó wà níbẹ̀ ńkọ́, àwọn ni wọ́n fẹ́ kí nǹkan ṣe nílé lórílẹ̀‐èdè Nàìjíríà. Èèyàn ò lè di ẹ̀ àbí lẹ́yìn tó wà lókè nìkan lórí tó pé òun nìkan ló fẹ́ ṣiṣẹ́, ààrẹ kọ́ ló máa gbé katapila rẹ̀ sí máa wá kínní, àwọn tó wà níbẹ̀ ńkọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn tó wà níbẹ̀ táwọn náà ò bá ní ìwà burúkú lọ́wọ́, tẹ́pẹ́ tó wà lókè gan òun gan fúnra ẹ̀ gan ìwà kíní ọ̀hún ò ní rí bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀rí pé dàbẹ́ ni pé bí àpẹẹrẹ ẹni tó pé fẹ̀rọ̀ tẹ́lẹ̀ òun fúnra rẹ̀ ohun tó wà lọ́kàn ẹ̀ ọ̀tọ̀ ni.
Ẹ jẹ́ tí ó ṣe lẹ́yìn ṣe lè èèyàn kan wá wá dẹni tẹ́pọ̀ òun náà fún ara ẹ̀, kí ni òun á yàtọ̀, kí ni òun kò ní ṣẹnu rí. Kò yẹ kí a máa ṣèlérí fún ọmọ Nàìjíríà pé lẹ́yìn rẹ̀ yìí àní padà mú kí ní ọ̀hún ṣẹ. Àwọn tí ààrẹ Muhammadu Buhari gbà sẹ́nu iṣẹ́, wọ́n pé àwọn gan ní kòkò tó ń jẹbẹ lábẹ́ ẹ̀fọ́ tí ń jẹ̀fọ́ tí ó ń da ẹ̀fọ́ láàmú. Èmi tó wà lóde láàárọ̀ yìí, òun ló pé ṣẹ́rí àwọn Miyetti Allah ló bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà kárí láì fún ẹni tí ń ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé ah, bàbá ẹ ṣé o, kódà inú wa dùn, ọkàn wa sì balẹ̀, ayọ̀ wa kún pọ̀pọ̀ pàápàá. Wọ́n ní pé bí ẹṣin tó bá gbìyànjú bá gun ẹṣin náà, ẹṣin òun ò ní kọsẹ̀. Àá, bàbá lè dúró ti àwọn lẹ́yìn, àwọn táwọn pé Fúlàní làwọn ń dẹran, àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ wọn ò fẹ́ rí èmi àwọn láàtún rárá. Síbẹ̀síbẹ̀ bàbá yìí dúró ti àwọn, ìyẹn Ahmed Lawan lẹ́yìn tó jẹ́ ààrẹ Ilé-Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ nílẹ̀ yìí. Àwọn tó wá jẹ́ ẹgbẹ́ Miyetti Allah ní pé ah, bàbá inú wa dùn o, ẹ dúró tì wá lẹ́yìn, àwọn náà ti kíni à ní tìyín lójú, a máa ń pẹ́ a wà lẹ́yìn tìyín náà ni. Tẹ́ ẹ bá gbàgbé nígbà kan rí, Ahmed Lawan jẹ́ kó di mímọ̀ wípé òun máa dúró digbí sẹ́yìn àwọn Miyetti Allah, òun á fàyè sílẹ̀ kí ọmọ àbẹ̀sí ni máa dáná bó ṣe wù wọ́n káàkiri nílẹ̀ yìí. Àwọn ọmọ Nàìjíríà tó máa ń sọ pé káwọn máa ṣàánú, àwọn máa kówó ọ̀rọ̀gùnrọ̀gùn, àwọn á kó sórí iṣẹ́ ẹran dídà yìí tòun ti táwọn Miyetti Allah ń ṣe yìí. Wọ́n nípa àwọn ṣàwọn àwọn àgbẹ̀ lọ́wọ́ tòun táwọn oníṣẹ́ míì kéréje kéréje, ó ṣe wá jẹ́ ti àwọn Miyetti Allah inú kan máa ní rárá àníwọ̀n lọ́wọ́. Wọ́n ní wà kíní yìí ó ní a gbọ́dọ̀ ṣèrànlọ́wọ́ fún wọn ni. Àwọn nǹkan wọ̀nyí lóòótọ́ nígbà tó ń sọ kíní ọ̀hún tán ni inú àwọn náà ń dùn pé ọ̀pọ̀ àwọn tí wọ́n tó máa gbè lẹ́yìn àwọn. Ṣé bí àwọn Fúlàní ti ṣe ń pa àwọn èèyàn nígbà tó bá kó màálù dé oko lóko lẹ́nu onílé dádúgbò aládùúgbò, ṣé òun ní ká máa wí ni tó ń gbẹ̀mí àwọn àgbẹ̀? Ṣé àwọn tó wà lókè ń wò bí irọ́ làwọn tó wà ń sàlẹ̀ ń pa ni? Àbọ̀wò bí àwọn òkú tó ń kú yẹn, robot kan ló ń wá látòkè tó ń bẹ̀ sí ń gbẹ̀mí wọn? Àbí wọn ò mọ̀ wípé àwọn àtìláwí yìí tó bá kó màálù wọn bọ́ta tó ń tọ́ ọ̀bá rí tó máa kó màálù wọn lọ jẹ wọn wò kólókó lọ, wọ́n sì bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Àní kẹ́ má ṣèrànwọ́ fún wọn. Fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ báyìí bá ṣèrànwọ́ ọ̀hún fún wọn, bẹ́ẹ̀ kó wọn ọ̀hún fún wọn, ṣé bẹ́ẹ̀ kó fún ọmọ Nàìjíríà ni? Ẹ kú ní kó fún wọn, bó wọn bá pọ̀ àpò alápò là ń rí tó wọ̀ ọ̀hún wọ̀ á padà wá gbọ́ ẹni báyìí kówó jẹ, ẹni báyìí kówó ìsápò. Àdígbọ̀n kankan wípé wọ́n fowó ọ̀hún ràn àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ àbáwọn ọmọ mẹ̀kúnnù. Bí wọ́n fẹ́ bá dá mẹ̀kúnnù mọ̀, ẹ lọ wọlé wọ àkáǹtì rẹ̀ ní báǹkì, ẹ rí òdo òdo náírà àbí kẹ́ rí òdo point 75. Bẹ́ẹ̀ ṣe rí kíní ọ̀hún nìyẹn. Ẹ pé eléyìí mẹ̀kúnnù délé ẹlòmíràn máa rí 5,000 lákòólá àkáǹtì rẹ̀, nǹkan tí ń tán, nǹkan tí ń tẹnu gbogbo lọ fún tọ̀hún nìyẹn. Àmọ́ wọn ò ṣe yẹn kàkà ó sì yẹn, wọn ò ṣe yẹn, wọn ò ṣèrànwọ́ kankan. Àwọn Fúlàní ló kù tó fẹ́ ṣèrànwọ́ fún báyìí tó ń dáná káàkiri, tẹ́gbẹ́ àwọn fúnra tó bá ta màálù kan òun ní ètò pàmbẹ̀. Àwọn kan tó ọmọ Nàìjíríà sọ pé àwọn ò fẹ́ ni pé àwọn ò fẹ́ kí màálù yìí máa ń káàkiri kó boko lóko jẹ́, kó sì máa pa àwọn lẹ́kún, kó sì máa gbẹ̀mí àwọn èèyàn, tí pé àwọn àtìláwí tún ń gbé ìbọn káàkiri. Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán àwọn Fúlàní yìí tí wọ́n bẹ̀ sí máa gbé ìbọn ládùúgbò tẹ́nikẹ́ni ò sì lè bá wọn sọ̀rọ̀. Bọ́ bá pa èèyàn lénìí tó bá jọ́ kejì wọn ti bọ́ta, wọ́n tún rìn káàkiri. Tá à ń fẹ́ mú wọn, tá à ń fẹ́ dá wọn lọ́wọ́ kọ́, kò sí. Ẹni bá tún fọwọ́ òfin mú wọn tó gbọ́n tó lè ṣe ọlọ́pàá, ó ń tàn òun ó lẹ́jọ́ jẹ́ o, ó ń tàn òun lẹ́jọ́ tó pọ̀ láti jẹ́. Ìbò la fẹ́ bá yàrá já níbi tá a wà yìí? Ìjọba ń pọ̀n sẹ́yìn wọn, àwọn ọmọ Nàìjíríà sì ń gbẹ̀mí mì, wọ́n ń sunkún. Ta ló fẹ́ pọ̀n sáwọn lẹ́yìn Olódùmarè ọba? Àwọn Yorùbá tiẹ̀ wá dáwọn lọ́wọ́ lọ́jọ́ mẹ́ta yìí. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ oṣù díẹ̀ sẹ́yìn, díẹ̀ kẹ̀, oṣù wọn tó bá ti máa tó mẹ́fà báyìí, pẹ̀lú àwọn agbègbè míì tí àwọn àtìláwí ń wọ̀ tó ń kọlẹ̀ fún ọ̀rìn lórí tó sì ń gbé wọn lọ, tó ń gbẹ̀mí lẹ́nu wọn. Wọ́n tún gbé ọmọ kékeré kan nígbà kan rí, ọmọ ọdún 10, tí ẹ̀kọ́ dáadé lọ́ta mọ́tò yẹn lọ́ta léyìn kẹ́tì ẹ̀ fi gbọ̀hún kalẹ̀, 100 mílíọ̀nù náírà ló tún béèrè fún. Àwọn kìíní ìbí ẹranko ni wọ́n.
Tó sì kí n ronú ọjọ́ ọ̀la. Kọ́lọ́n má gbé wa pàdé wọn, òun làdúrà tí ẹ̀ka nílò láti máa gbà. Àwọn tó wà lókè òkè òkun, wọn ò lè wálé mọ́ torí àwọn ti láwí Kérésìmesì ti dé báyìí, ó yẹ káwọn èèyàn ti máa bọ̀ nílé. Tá ń tó bẹ́ẹ̀, agbésùn bá gba ẹ̀mú, gbogbo owó tó pa àti gbèsè ló kó papọ̀ tó kò lé wọn lọ́wọ́. Kọ́lọ́n wá ṣàánú wa lápá abita wà yìí ni. Ìmíì tó wà lóde ló pé àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Òríwà, wọ́n ti nà kalẹ̀ bí ààrẹ Buhari ẹ mọ̀ pa ohun tó ń ṣẹlẹ̀ lápá gúúsù ìlà oòrùn. Simon Ekpa lè tó jẹ́ ọmọ lẹ́yìn Nnamdi Kanu, ó pàṣẹ pé kọ́bẹ̀s ní máa pẹ́nikẹ́ni lè tó bá bọ́ta lágbègbè náà. Wọ́n náà yóò dá wọn kọ́ dán wọn kọ́ dán ọ̀rọ̀ bí eré ló ń ṣe. Wọ́n ní lẹ́yìn rẹ̀ yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí mì. Ọ̀kan lára àwọn tó mẹ́rin gbẹ̀mí tó pé àwọn èèyàn mọ̀ dáadáa, òun ni àbúrò gbajúgbajà òṣèré orí ìtàgé kan tá ti mẹ́nubà fún yín bí tẹ́lẹ̀ lórí ìwé yìí tí a mọ̀ sí Osita Iheme, ìyẹn Akin Àpọ̀ táwọn kan ń pè ní Pọ̀pọ́, lẹ́pẹ́ àbúrò rẹ̀ kan ló pa ní ìfọ̀nàfọ̀ṣù nínú ìkọlù náà. Kódà lọ́ọ́lọ́ bá ìbáṣe ń sọ̀rọ̀ yìí, Òríwà tí wọ́n sọ fún ìjọba pé ẹ fi Nnamdi Kanu sílẹ̀, jẹ́ kó wá bá àwọn ará ìlú ìsọ̀rọ̀, kó bá wọn sọ̀rọ̀ ní ìtùbínùbí bí a ó ṣe é ṣe kí ìpànìyàn kó dá ọ dúró lápabẹ̀. Wọ́n ní gbọ́dọ̀ wípé ó dàbí ẹni pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kì ní òun ò tiẹ̀ kùn rárá. Ó fẹ́ dàbí ẹni pé bí ìjọba àpapọ̀ gan bí wọ́n lọ́wọ́ sí ni ohun tí àjọ Òríwà tó ń mẹ́nubà rèé. Ẹ̀gbọ́n, ṣó lóòótọ́ ni? Ní ìwòye tí ń báwo lẹ ṣe rò ó? Tí rò bí ó ṣe ṣe kí ìjọba àpapọ̀ nílẹ̀ lọ́wọ́ sí ni? Tó pé kíní ọ̀hún ó ń ṣe gátégàtè gàtè ń jẹra wọn gátégàtè. Apá ibi tá wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí o, ibi tá a bá wà rèé. Tẹ́lẹ̀ bá gbogbo àwọn IPOB ló ń pariwo pé àwọn fẹ́ lọ lọ́tọ̀, àwọn fẹ́ òmìnira ilẹ̀ Biafra, wàhálà yìí pọ̀ jù, ẹkùn yìí pọ̀, àwọn ò ṣe mọ́, ẹ̀yà wọn kò láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn Yorùbá náà ti ṣe ń pariwo pé àwọn náà ò ṣe mọ́, ẹ̀yà wọn kò láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Ìmí ìtàtúmú wá fún yín láàárọ̀ tòní ló ti ṣe pẹ̀lú bí iná ọmọ owó ti ṣe ṣẹ́yọ ní iléeṣẹ́ ológun nílẹ̀ wa Nàìjíríà. Lóòótọ́ iléeṣẹ́ ààbò ló ń pè bẹ̀, ibi tí ààbò ti ṣẹ̀ wá òun la fẹ́ lè sọ pé ibẹ̀ wọ́n á pé ibi tí agbára ààbò ti ń wá ibẹ̀ ni. Àmọ́ iná ṣẹ́yọ ń bẹ̀, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wọn ò tí ì wí fún wa dáadáa. Àmọ́ ẹjá wò lápá báyìí, kí ló lè faná ní iléeṣẹ́ ológun? Lóòótọ́ kò síbi tí náà ti lè ṣẹ̀. Kódà gan iléeṣẹ́ àjọ INEC gan, àwọn àtìláwí wa ń suná síbẹ̀. Àmọ́ iná ní iléeṣẹ́ ológun nílẹ̀ yìí tí wọ́n yẹ pé wọ́n fẹ́ fi hàn pé nígbà míì wà àwọn àtìláwí yìí iná lè ṣẹ́ níbì kan, iná ti ṣẹ́ o, àmọ́ ìdí kan wà pàtó tó máa fi ń wáyé. Àmọ́ síbẹ̀síbẹ̀ a ò mọ̀dí tó fi wá, tó pé wọn ò sọ ìdí gangan fúnra rẹ̀ nínú ìlé tó wà lóde, tó pé wọn ò wí nǹkan kan lórí ìdí. Àmọ́ ní pé iná ọ̀hún padà kú, ẹnikẹ́ni ò sì ṣe nínú ìṣẹ̀lẹ̀ léyìí tó wáyé náà. Apá lọ́dọ̀ tí ń bẹ̀yẹn ń bolo ti kọ̀gùn sí yín, kí lẹ rò lọ́dọ̀ tí yín? Àwọn òwe ìta mú wá fún yín láti ìkíní tí dòpin kátìrẹ̀ náà pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló kọjá lọ́kàn tí yín tẹ́ kò gẹ́gẹ́ bí èròǹgbà ẹ̀yin ò ṣe fi sọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ káwọn náà lè ka ohun tí ó wà lọ́kàn tí yín, ká sì lè mú nǹkan dì mú gẹ́gẹ́ bí ọgbọ́n. Lórí Facebook, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Àǹfààní wà fún yín o láti pè wá fún ìpolówó ọjà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mẹ́nubà láàárọ̀ tòní ló fi jẹ́ pé fún ìdí èyí a nílò láti máa ṣe kíni, láti máa relé, tó pé àjò lè dùn títí kó nílé má relé rẹ̀. Mo fi yín rẹ̀ láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun lẹ́yìn tó gbé yín mọ̀ sí SSA ń dágbére láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Láyọ̀ wípé ẹ jẹ́ tó pàdé lọ́la fún àkọ́tún ètò. Ó dìgbà o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.